Sórí ìwọ tó understand ibi tí òyìnbó ti ń pawó, sórí gbogbo àwọn kinní tó ń wò yìí, kókò ní gbogbo ẹ̀ pátápátá. Gbogbo àwọn kinní tó ń wò yìí, wọ́n ń ṣe hot chocolate mi lọ́wọ́. Àbọ̀rọ̀ mo yẹ sórí tó cost me almost £3.50 ni mo ra hot chocolate yẹn. Òun ló ń wò lókè yẹn, £3.50. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílé, àwa ní kòkó, kòkó ń bẹ nílẹ̀ Yorùbá, but àwa kọ́ là ń produce ẹ̀. Ìta kan ṣe ni pé à ń export kòkó yẹn jáde. Àwa tá a wá wà l'abroad, àwa là ń jẹ ìgbádùn kòkó yẹn. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Yes, thank you. Can I help get a tissue? Yes, thank you so much. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. So àwa la ní kòkó, but ọ̀tọ̀ lẹni tó ń gbádùn kòkó yẹn. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Gbogbo quantity nǹkan tó wà níbí báyìí, tó bá rí bó ṣe kéré, almost £3.50 òun ló wà nínú ẹ̀. Jẹ́ n fi wọ́n kó lè rí bó ṣe rí, torí pé ẹ̀yin tẹ́ wà nílé kó lè mọ bí tí sórí kòkó yẹn lélẹ̀. Sórí hot chocolate, sórí bó ṣe rí, £3.50 òun ló ń wò yẹn. Àwa la ní kòkó, àmọ́ a produce ẹ̀. So raw material ló ń kó wá síta tó fi ń ṣe hot chocolate fáwa tá a wà ní abroad. So kí wá ni àwọn fi ṣorí tí àwa náà lè fi ṣorí? So let's turn the camera out again, and as we continue to give you all the reason in the world why we, the Yorubas, must now do everything to exit the contraction known as Nigeria. Nigeria is at the verge of breaking up. But àwọn kan ní ká má yẹ kó break, pé tá a bá jẹ́ kó break kò dáa, pé ká save Nigeria. Èmi ò mọ ìran bàbá wọn tí wọ́n ń save Nigeria fún. Èmi ò mọ ìran family wọn tó ń save Nigeria fún. But all I want to do is save Nigeria for the economy of another man that is making better aspect of it. And each time tá bá ní let us all come together as Yoruba people ká fight fún òmìnira yìí, just àwọn kan tó ń influence yín tó ń gbé ní abroad àbáwọn tó wà nílé tó yẹ pé wọ́n ní access láti jáde, wàá sọ fún yín pé no, ẹ ní choice. Choice ni pé kẹ́ vote Àtíkù, choice ni pé kẹ́ vote Peter Obi, choice ni pé kẹ́ vote Jagaban. But n tí wọ́n kì í sọ fún yín ni pé option tí wọ́n ń fún yín yẹn, ṣé ó máa fix problem Nàìjíríà ni àbí ó máa dákun? Nobody has always give us the answer. And that is why people like us are saying it is okay to be living in illusion pé Nàìjíríà máa ṣiṣẹ́ níjọ́ kan, but nobody has tell you precisely exactly when. So wọ́n wá ń fi Nàìjíríà ṣe project. Gbogbo statistics tó dá ní gbogbo àgbáyé, orí Nàìjíríà ló wà. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Gbogbo statistics àgbáyé tó dá, indices oríṣiríṣi tí kò dá, ọ̀dọ̀ Nàìjíríà òun ni ó máa ń ṣẹ̀ sí. Now, ìbéèrè wa ni pé àwọn kan ní ẹ, but Nigerians are doing very well outside and they are going to bring their expertise back home. Nàìjíríà wo ló máa gbé, ló máa kúrò níbi tó wà comfortable, tó ní opportunity níwọ̀nba tó rọra ní, ó níwèé kò níwèé, tó ń bẹ níta ní outside Nigeria? Ẹ wá expect ẹni yẹn kó kúrò ní location ẹ̀, kó relocate wá sí Nàìjíríà láti wá ṣe kíni o? Nàìjíríà táwọn èèyàn ti relocate wá, tí ẹ̀ ń pa wọ́n, tẹ̀ ń gé wọn lórí, tí terrorist ń jí odindi èèyàn gbé, tí wọ́n san almost 8 million, tọ́dẹ̀ tún padà pa ẹni náà. Ṣérù Nàìjíríà yẹn ni ẹ wá expect kí àwọn èèyàn wá settle sí? Ìlú tí kò sí health care, ìlú tí kò sí rule of law, ìlú tó jẹ́ pé tó bá ṣẹ̀, tẹ́ bá kóra yín lọ sí court, ó likely pé wọ́n ló máa tún pẹ́ lẹ́wọ̀n. Ìlú tí ọlọ́pàá tó ti ń gbà bọ̀dì, ìlú tí DSS tá máa wá ẹni tó ṣẹ̀, ẹni tó ṣẹ̀, àwọn terrorists tó ń move káàkiri Nàìjíríà, Tó ń fi mobile phone pè yín, DSS ò mọbi tó wà. Bọ̀ nítorí pé àwọn kan ń jẹ mùlá nínú àwọn olóṣèlú, tó bá ti wá sí abroad, wá fún wọn ní £500, £1,000, and at the end of the day, wá wá sọ fúnra wa pé ẹ shut up, kí lẹ mean pé Nàìjíríà ò ní ṣiṣẹ́? Nàìjíríà máa ṣiṣẹ́, ó kù díẹ̀ ni, ẹ jẹ́ ká ṣe gbìyànjú, ẹ jẹ́ ká try sí i. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́ o. Gbogbo wọn mọ̀ pé Nàìjíríà, àwọn tó wà l'abroad tó ń sọ pé ẹ Tinubu kan ló máa lè fix ẹ̀. Ṣé tí Tinubu náà bá ṣe 8 years ẹ̀ tán, ṣáàtú máa tún lọ máa campaign fẹ́ lòmíì ni? Ṣé tí Tinubu bá ṣe tán, ìwọ náà wo gbogbo àwọn bíbà oníbì kan tá a fẹ́ dé la ṣe ń wá sọ́nà bíbà. Ṣé Tinubu náà tún máa ṣe tán, àtún máa wá another Fulani man? Because tí Tinubu bá wọlé tó parí ọdún 8 ẹ̀, ṣó máa ṣe Nàìjíríà tó máa tẹ́yìn lọ́rùn ni? Torí èmi ò sí understand, orí constitution wo ni Tinubu fẹ́ fi run Nàìjíríà? Orí constitution wo ni Peter Obi fẹ́ fi run Nàìjíríà? Orí constitution wo ni Àtíkù fẹ́ fi run Nàìjíríà? So ẹ̀yin tí ẹ̀ ń sọ pé tó bá wọlé, wọ́n máa bring opportunity, wọ́n máa create iṣẹ́, wọ́n máa make economy Nàìjíríà kó at least tó bá tẹ̀ tó ti Europe, bóyá tó ti ta South Africa àbí Kenya, èmi ń bí yín ni o, are we sure of what we are saying? Ṣé mo sure pé ibi tí mò ń gbà yìí ni mo ní ìdíṣà? Kó má yẹ pé mo kàn ń rọ round round round, because it looks like exit ò jáde níbí báyìí, ibi tí mo dẹ̀ need. I'm not sure this is where I need. Eléyìí kọ́ lọ round ni? No, definitely not. So we're gonna come back out. So ìwọ tí o ní Nàìjíríà máa ṣiṣẹ́, ask yourself, when exactly ni máa ṣiṣẹ́ yẹn máa wáyé? Ṣé after tí àwọn bá parí ìjọba 8 years bí Buhari ṣe ṣe tán nísìn? Ẹ mọ̀ pé Buhari ní ẹ one government cannot fix Nigeria, but that is what they have been telling you since 1999. That is exactly what they have been telling you láti 1999 pé gọ́ọ̀mẹ̀ntì kan lè fix Nigeria. Àmọ́ yẹn tẹ́lẹ̀, but ṣé the nepotism tí rule of law tó ṣiṣẹ́ tán ní kó fi Nnamdi Kanu sílẹ̀ tí wọ́n refuse, ṣé nínú system yẹn náà láti fẹ́ build the government tó máa ṣiṣẹ́ fara ilé, tó máa ṣiṣẹ́ fara ta? Èmi á fi tó yín létí pé ẹ má ẹ̀ka tanra wa, kò sẹ́nì kankan nu wọn tó fẹ́ bring peace wá sí Nàìjíríà. Nàìjíríà ti fẹ́ laná. Mo ti mu coffee mi tán ní kíákíá. At least ó fún mi ní a bit of
Very excited.
What's the name?
Very excited.
Female or he?
She.
She. Okay. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ẹ̀kọ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Anybody can tell you any lies. Anybody lè cook ẹni. Èmi náà lè máa cook nǹkan kan pé ẹ jẹ́ kí Tinubu lọ ṣe. Tó bá ṣe, tó bá get it right, àtúgbẹ́ lómi jáde. Àwa sọ Nàìjíríà di try your luck. A sọ Nàìjíríà di try your luck. Bíyàn kan bá ṣe, tó bá perfect, Buhari wá, ó ti lulẹ̀. Buhari ṣe, kò get ẹ̀. Àtíkù náà fẹ́ ṣe, Tinubu náà fẹ́ ṣe, gbogbo wọn náà fẹ́ ṣe. Wọ́n wá sọ Nàìjíríà di try your luck. So ẹni ẹni ilé bá yọ, àbí báwo ló ṣe ń pa òwe yẹn? But àwa ti rí pé system tí wọ́n run ní Nàìjíríà is not a system that favours anybody. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn ṣebi tá a fi gbà lélẹ̀. Àbọ̀rọ̀mọ̀yẹ, system yẹn is not designed, is not. Kí n má tún lọ máa rìn dé sálẹ̀, kí n má tún di pé kò ní sọ́nà níbẹ̀ tó jẹ́ ìrora lọ báyìí. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn. But ọ̀pọ̀lọpọ̀ ní ẹ jẹ́ ká gbé yẹ̀ wò, ẹ jẹ́ ká ṣe ìgbìyànjú díẹ̀. Ẹ ojú ló pẹ́ sí àwa in a haste ni, à ń kánjú ni. Ẹ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó ti ń mẹ́hẹ, kò tẹ̀síwájú bó ṣe jẹ́ kó tẹ̀síwájú.
Mo ní, well, ẹ̀yin lẹ ń rò pé kò tẹ̀síwájú, ó máa tẹ̀síwájú. Security àwọn sórí wọn pé bọ́ ṣe ń lọ, wọ́n ń lọ emergency nìyẹn. Wọ́n ní à ọ̀rọ̀ Yorùbá Nation, ìtẹ̀síwájú ẹ̀ kò sẹ́ni tó lè fà sẹ́yìn, because already gbogbo ohun tí àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ àti expose ẹ̀. So what we now need to do is to make the final decision. Lọ́nà ló ní kí n má gùn kìyẹn ìgbà tó rìn all the way out again. To make the final decision and we can then come out. Gbogbo ẹ̀yin tẹ́ ń protest ní ìlú Ìbàdàn, right yín ni o. Ẹ̀yin tí ẹ wà ní other state tẹ́ ẹ fi protest, no problem. Ṣebí ẹ̀yin tẹ́ wà nílé lẹ́ máa protest. Ṣé ẹni tó wà l'abroad ló tún máa jáde láti wá protest? Ẹ jáde, ẹ block gbogbo títì, ẹ block títì. Wọ̀ fún yín lówó, owó yín wà nínú bank, ẹ rówó gbà jáde, ẹ petrol kò sí. So irú ìyà wo lẹ fẹ́ máa jẹ? Ẹ fẹ́ wá máa jẹ double barrel ìyà? No, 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 no. Ẹ jáde, right yín ni under the constitution to protest, and protest ó máa ń fa oríṣiríṣi sùúrùtù. It does not matter whether it will be peaceful or not. Iṣẹ́ tí protest máa ń ṣe nìyẹn. In tó bá ti mú ìjọba tó ní òun ò fẹ́ gbọ́, òun ò fẹ́ gbà, ẹ̀ ó ti di dandan káràlú náà béèrè fún ẹ̀tọ́ tiẹ̀. So again, let's show you the other view. Ṣé wá rí gbogbo àwọn monument kọ̀ọ̀kan tí wọ́n máa ń gbé káàkiri, àwọn kọ̀ọ̀kan ló ṣàwọn iṣẹ́ kan tó fi máa ń rántí wọn. Irú eléyìí nísìn, 1859 lẹ́ni ikú. Ìkan kú ní 1859, ìkan kú ní 1849. Títí dọ̀la wọ́n sì ń rántí wọn. Ó kú ní age 97, is a senior surgeon and formerly of Brenton, also in memory of Dr. William Alexander Addison, born January 24th, 1806. Ó dẹ̀ kú ní October 22nd, 1882. Gbogbo nǹkan tó yẹ ká máa ṣe sílẹ̀ Yorùbá lélẹ́yìí o. Gbogbo àwọn èèyàn ńlá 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 tó ti ṣe iṣẹ́ ńlá tó yẹ ká máa rántí, ká ṣe monument. Bọ̀ báwo lẹ ṣe fẹ́ ṣe monument sínú park tó yẹ pé àwọn agbèrò, àwọn olè, àwọn tí kò jẹ́ kó wà nínú park? Is because the whole structure of Nigeria is controlled from Abuja. Abuja ló ń control structure yẹn. Ṣé wàá rí gbogbo àwọn ilé tó ń wò yìí? Lótìtọ́ lódodo, is a very very expensive borough, but àwọn mẹ̀kúnnù kọ̀ọ̀kan náà kékeré ni wọ́n sì ń gbé láàárín wọn. Wọ́n wá fi ṣe pé àwọn olówó nìkan, wọ́n ti mix ẹ̀ so that àwọn mẹ̀kúnnù kọ̀ọ̀kan náà wá lè wà láàárín wọn. Yes, these are very very high end area, ohun wọn lóòótọ́, but wọ́n ti make sure pé àwọn mẹ̀kúnnù kọ̀ọ̀kan náà kọ́ wọ́n gbọ́dọ̀ jàǹfààní àdúgbò yìí. But ní Nàìjíríà, olówó ò fẹ́ jẹ́ kí tálákà kankan wà ládùúgbò òun. Ìyẹn ló ṣe máa ń build big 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 gigantic infrastructure. Sórí gbogbo ẹ̀ bó ṣe rí, bó ṣe tẹ́ lọ, ó ti yẹ nísìn ẹ̀. Gbogbo ibi táwọn olówó tó máa ń ra lé sí, tẹ́ mo máa sọ fún yín pé Nàìjíríà máa work, but knowing fully well that deceit ní Nàìjíríà. Let us make ourselves understand that our campaign and awareness is something that we must not stop. But irú àwọn tó ní ẹ kí la máa wá ṣe tá a máa fi kúrò nínú Nàìjíríà? No country wants to come and help you. So kò sílùú kankan tó fẹ́ help. Àwọn kan ní ẹ, but àwọn kan tí ń ṣe kankan, ẹ̀yin kan support wọn. Well, it's a big elephant. Ṣé tó bá ṣe tán, ṣèbí gbogbo ọlọ́mọ Yorùbá ẹ kọ́ máa ṣe lọ, if that is what you think will save us. Oríṣiríṣi àwọn olówó, àwọn tó ti, some of them, owó tó bá lọ́wọ́ àwọn baba ńlá wọn, àwọn míì owó tó bá lọ́wọ́ ìran wọn. Ṣòwárí gbogbo ibi ìbà ìwọ náà máa fi wo pa, ṣé àwa náà ṣáà ní agboolé? Kí ló dé tí àwọn agboolé wa tí kò ṣe kíni, tí kò ṣiṣẹ́? Mo fẹ́ end the broadcast yìí because mo fẹ́ bẹ̀rẹ̀ afresh, because ó nídìí tí mo ṣe wá sí bíbá. So ẹ join mi padà. This is where Lugard, bẹ́ẹ̀ ni ẹ mọ̀ tó ń pè ní Frederick Lugard, àdúgbò tó gbé, Kó tó di pé ó kú leléyìí. So I want to now start a fresh broadcast from where Lugard lived until he died, until he created Nigeria. So join me on the other side of the next broadcast.